Ẹ kú déédéé wòye o. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ọkùnrin. Táwọn ọkùnrin ni máa sọ lónìí. Another day ni fún àwọn obìnrin. Àwọn ọkùnrin tó máa ń na ìyàwó wọn. Ohun ẹlẹgẹ́ ni obìnrin o. Kò yẹ kí ọkùnrin tó bá jẹ́ pé orí ẹ̀ pé kó gbé ọwọ́ sókè kó ná ìyàwó ẹ̀, because Ọlọ́run máa ń jẹ́ ká pa ènìyàn, Ọlọ́run máa yẹ ká ṣèyàn léṣe. Àti ẹ̀gbọ́n early in marriage, even though it's not okay, but tíyàn bá kọ́kọ́ fẹ́ ọkọ ńgbà míì, ẹ máa máa mọ̀ wọn ara yín. But it's so sad nowadays kí wọ́n máa gbọ́ pé somebody that has been married 20 years, 30 years, 40 years, wọ́n sì ń ná ìyàwó wọn. Ṣé wọ́n ṣépè fún àwọn ọkùnrin yẹn ni? And táwọn obìnrin bá fi yín sílẹ̀, ẹ máa sọ̀rọ̀ ìsọkúsọ káàkiri. It's like pé kíyàn lọ ra TV wá sílé ńsìn. Ṣíyàn lè ra TV ńsìn kó gbé délé kó dẹ̀ jù páàlù? Àwọn ọkùnrin míì ló máa ń kó bàtà ìyàwó wọn síta. Ẹ máa gbọ́, "Ìyàwó mi aṣẹ́wó ni." Irun obìnrin ló ń ṣaṣẹ́wó. Not that pé mo encourage obìnrin láti ṣaṣẹ́wó, but a lot of things tí àwọn ọkùnrin bá ń ṣe ló máa máa rò pé ìyàwó wọn ń ṣe. Ọkùnrin míì wà ní sí ó ní ìyàwó, ìyàwó ẹ̀ sì máa máa gba permission lọ́wọ́ ẹ̀ ní kó tó jáde. A ti máa sọ fún bóyá 2 weeks. A ti rántí earlier in marriage, a máa máa sọ fún àwọn ọkọ wa pé, "Ah, next week o, à ń lọ sí party o." But nísìn, ìgbà míì mo tẹ̀ mọ́ máa wé gèlè lọ́wọ́ ni tí máa sọ pé, "Ah, ọkọ mi, ṣé mo sọ fún ẹ pé mò ń jáde lónìí?" Á ní mi sọ, mo ń lọ nìyẹn, because there should be trust between us. Òun náà máa mú kọ́kọ́rọ́ ẹ̀ ńgbà mi, ó máa jáde. I won't even ask him ibi tó ń lọ. Àdúrà mi pé kọ́lọ́run ṣọ́ lọ, kọ́lọ́run ṣọ́ padà wá sílé. But ẹ jẹ́ ká ṣe obìnrin bíi something, bí ẹyin tí ò gbọ́dọ̀ fọ́, ẹyin tútù, I mean, tí ò gbọ́dọ̀ fọ́. Then bó bá ṣe ṣe ìyàwó ẹ̀, àwọn ọmọ yẹn, ọkùnrin tó ní wọ́n ń wò ẹ̀, ó likely tó yẹ pé báwọn náà ṣe máa ṣe fún ìyàwó wọn lọ́jọ́ iwájú nìyẹn. And nǹkan tó ọkùnrin ò gbọ́dọ̀ gbàgbé ni pé physically, ìgbà míì obìnrin máa dúró tì yín, but mentally, ọkùnrin sí lọ́dọ̀ yín mọ́, because ẹ ti fìyà jẹ. Especially àwọn obìnrin míì tí wọ́n níṣẹ́ lọ́wọ́, tó yẹ pé ọkọ wọn ló ń ṣe everything fún wọn. Ó yẹ kóbìnrin níṣẹ́ lọ́wọ́. Kì í ṣe gbogbo nǹkan tá a bá need la máa máa béèrè lọ́wọ́ ọkọ wa, because ká máa rántí pé whoever feeds you can starve you. Ẹni tó bá ń fún wa lóúnjẹ, ó lè fi ebi pa wá. So therefore, I'm just telling, I'm advising men, ẹ ṣe ìyàwó yín bí ohun tó jẹ́ pé kò gbọdọ̀ jábọ́, bí tó bá jábọ́ máa fọ́. A lot of things la máa gbọ́. Ọkùnrin míì, ìgbà tí ló máa gbé fún ìyàwó, á dẹ̀ slump, á dẹ̀ kú. Á ní pààyàn o, wọn ò dẹ̀ ní pa wá. But it's so sad ká sì máa gbọ́ ní age tá a wà yìí pé a man of 60s ó sì ń ná ìyàwó ẹ̀, a man of 60s ó sì ń control ìyàwó ẹ̀. Má ṣu má tọ̀, ìnira ló máa ń kó báyàn. You have to have trust between each one of you. Ẹ ní láti trust ara yín, because tó bá sí trust, there's no relationship. But ẹ má kó ìyàwó yín láyà jẹ, tó yẹ kó tó bá máa béèrè nǹkan lọ́wọ́ yín, wọ́n máa ka Bible ni kó tó béèrè nǹkan lọ́wọ́ yín. Obìnrin míì kò lè sọ fún ọkọ ẹ̀ pé òun ò lè ní sex pẹ̀lú ẹ̀, agídí ló máa fi bá a sùn. Rape nìyẹn ní America ń bì, rape ní London, ó lè má jẹ́ rape Nàìjíríà, because we get away with murder ńgbà míì. Wọ́n máa ń ṣe obìnrin bí ẹni pé possession ni. Obìnrin ò ń ṣe possession yín. Ẹ̀yin ọkùnrin, you are the head, obìnrin is the neck. Without the neck, ọrùn orí kò lè dúró. Ó yẹ kí èèyàn respect nǹkan tó bá ní, because if you respect her, people outside there will respect her too. Ẹ má ṣe ìyàwó yín bí igbá ìkólẹ̀. And if you respect her, your family will respect her too. But fún àwọn ọkùnrin tí wọ́n sì ń na obìnrin dì sí, you need psychological evaluation. Ẹ need kẹ́ lọ fún counseling, because ẹ má máa pariwo pé ìyàwó yín fi yín sílẹ̀. Wọ́n ní tí tọ́wọ́ yàn bá tẹ epo ọ̀dà, àbí báwo ló ṣe ń sọ, kò ní béèrè ikú tó pa grandfather yàn. Ẹ tó bá dẹ̀ máa mú ọ̀bọ ńgbà mí ní á ṣe bí ọ̀bọ. Some people, wọ́n máa ṣọ́ yín serve ni.
Wọ́n plan life wọn, wọ́n wọ ọjọ́ tó máa fi yín sílẹ̀, because everybody want peace, everybody want somebody to appreciate her. A lot of ilé ni mo ti dé as home health nurse tó yẹ pé àwọn ìyàwó wọn tẹ̀ ń ṣiṣẹ́, they are housewife, but àwọn kan wọ́n sì ń respect wọn. Àwọn kan máa dé báyìí, wọ́n máa máa help ìyàwó wọn láti tọ́jú àwọn ọmọ wọn ni, which is not like that in Nigeria or with Nigerians. Tóbìnrin bá jẹ́ housewife, ẹ máa expect ni pé ẹ máa tún délé báyìí, òun ló máa sóúnjẹ fún yín. Ìyàwó àtọkọ máa lọ síbi iṣẹ́, ọkọ máa délé, ó sì máa máa dúró kíyàwó ẹ̀ dé láti ibi iṣẹ́ ni kó tó sóúnjẹ fún. Ṣe fẹ́ pa obìnrin yẹn ni? Ẹ máa fi ọ̀rọ̀ ṣíra ara yín wò kó tó yẹ pé àwọn ọmọ yín lọ́kọ wọn ṣe bẹ́ẹ̀ yẹn fún wọn. How will you feel? Obìnrin ò kì í ṣẹrú yín. And sometimes you don't know what you have, and sometimes you know what you have, but you don't think you're going to lose that lady. Ẹ wá lose ẹ̀ tán, ẹ á máa pariwo, ẹ máa sunkún kiri. So my advice to àwọn ọkùnrin tó sì ń ná ìyàwó wọn, you need to stop, because àwọn ọmọ yín wọ́n ń wò yín, and àwọn ọmọ yín obìnrin náà ń wò yín. Tó bá fẹ́ ọkọ níwájú náà níjọ́ wájú tó jẹ́ oníjàgídíjàgan bíi tiyín, they will stay there, wọ́n máa gba abuse yẹn lọ, which is not normal. Ọkùnrin tó yẹ pé wọ́n train, tó value yẹ, tó value àwọn family obìnrin, kò yẹ kó gbọ́wọ́ sókè kó ná ìyàwó ẹ̀. Obìnrin mi máa pìyàn lẹ́mìí, bó lè mú shirt ẹ kó jáde, and you can go for counseling. Some people, they will be separated for a while, wọ́n á tún padà, wọ́n á túbọ̀ máa fẹ́ra wọn lọ. But kò yẹ kí ọkùnrin máa na obìnrin, because Ọlọ́run má yẹ ká rí, you can damage her. Ẹlòmíì, wọ́n máa gbé pàṣẹ nínú ni ọ̀wọ́ rọ́kùn ẹ̀, ó máa wà damage forever ni. Ọkùnrin mi ò ti fọ́ ìyàwó ẹ̀ lójú, ọkùnrin mi ò ti yọ eyín ìyàwó ẹ̀ tó yẹ pé denture lobìnrin yẹn ń lò dìsín. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Relationship kì í ṣe bíi dá kínní ló yẹ kó jẹ́ náà. Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Kò yẹ kọkùnrin máa nà ìyàwó ẹ̀. I don't mi tiẹ̀ mọ nǹkan tóbìnrin lè ṣe fún yín. Kò yẹ kọkùnrin máa nà ìyàwó ẹ̀. Just an advice fún àwọn ọkùnrin tó máa ń nà ìyàwó wọn, you need to seek help. And ẹ má gbàgbé anger, tá bá fi, this is danger. Anger kò ń bí ọmọ tó dáa. Àìmọye èèyàn ló wà ní jail nsìn tó yẹ pé they are regretting pé kí ni mo ṣe lè fún. Ọlọ́mọ yẹ ká kábàámọ̀ àní pààyàn. Àìmọye Nàìjà ló ti lù ìyàwó wọn pa nílùú yìí. Àìmọye ọkùnrin Nàìjà, ọkùnrin ló ti shoot ìyàwó wọn. Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Tínú bá tiẹ̀ ń bíyàn, you can seek help. And sometimes you fight over material things. Tó bá lù ìyàwó ẹ̀ pa, tó bá lọ sí jail, prison, nǹkan tó ń fight fún yẹn, ṣé ó wà lọ́wọ́ ẹ̀? No. Ẹlòmíì ló máa máa raise àwọn ọmọ yín. Àwọn òde mọ nǹkan tí àwọn tó ń raise àwọn ọmọ yẹn, ẹ̀ mọ nǹkan bóyá wọ́n máa raise wọn dáadáa àbí wọn ò ní raise wọn dáadáa. Ẹ ká tọ́jú ìyàwó wa. Nǹkan tá a bá ní gbà, ẹ má jẹ́ ká ṣe fún ìyàwó wa. Let us respect our wives. It's for the men, especially Naija, because wọ́n máa sọ pé ọkọ lolórí aya. Yes, ọkọ lolórí aya, but yín ò sọ pé kíyàn lu ìyàwó ẹ̀ pa. Ìyẹn ò sọ pé kíyàn kó ìyàwó ẹ̀ láyà jẹ. Ìyẹn ò sọ pé kíyàn belittle ìyàwó ẹ̀, kíyàn má respect ìyàwó ẹ̀. Ìyẹn ò sọ pé kíyàn sọ ìyàwó ẹ̀ di ẹrú nínú ilé, kó jẹ́ pé kíyàwó tó bá èèyàn sọ̀rọ̀, ó kọ́kọ́ máa máa gbàdúrà, ẹ̀rù máa máa bà á. Ọkùnrin mi ò máa wọlé bá ìyàwó ẹ̀, gbogbo eré tó ń ṣe, ó máa sá lọ lára ẹ̀ ni. Ẹlòmíì á lọ síbi iṣẹ́ àti lọ sílé, máa máa bà á lẹ́rù pé kí ló fẹ́ lọ bá nílé. Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. So my advice to men that have anger problem, please try to fix it. Ẹ má jẹ́ kí ẹ wá darúgbó, àwọn obìnrin á fi yín lẹ̀, ẹ wá wà frustrated nínú ilé. Àfọwọ́fọ́ ẹlòmíì ni o, kò sẹ́ni tó ń kọ̀yàn o. Ìyà kò ń ṣomi ọbẹ̀ o. Ọlọ́mọ yẹ ká jìyà láyé wa o. Obìnrin tó bá dúró sínú ìyà ń gbà míì, the fear of the unknown ló fi dúró. But tóbìnrin tó bá switch ara ẹ̀ up, tó lọ sí school, tó.
Tó kàwé, tó lè sanwó ilé, a lot of obìnrin wá fi ọkùnrin yẹn sílẹ̀ because financial dependency ló máa yẹ kíyàn dúró ti ọkùnrin gbà mí. A lot of marriage, kò sí love mọ́. I will say maybe they still love that guy, but they are not in love. Circumstances ló fi dúró. So my advice to men, please, please, please respect your wife physically, emotionally, financially, sexually. Tóbìnrin bá ló rẹ̀ wọ́n rẹ̀ nìyẹn. And sometimes kò rẹ̀ wá, bẹ́ẹ̀ ṣe treat wa la ṣe máa ń sọ pé ó rẹ̀ wá ń gbà mí. Bó tó bá pọ́n ìyàwó ẹ lé during the day, tó wà romantic, tó kó láyà jẹ, tó bá di alẹ́, á fún ẹ nìkan tó fẹ́. Bó tó bá ti sọ̀rọ̀ fún kò bá kùn gbé lọ́sàn-án, á ní òun ò ṣe nǹkan kan lálẹ́. Ọlọ́run má mú gbogbo wa o, àní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.